Ladi awaha filisani wa fi dami yumajiduha qalbi wa yadihu laha fami.
Biladi amami saati tẹ́síkúrani a minadari la farajat ani alkurba.
Ọlọ́run fẹ́ràn ẹ̀dá yé, ó wá ní àfẹ́ràn ìlú wa.
Nàìjà tó ti bí mi ò láfiwé, tó bá wà ní ẹwà sọ òkè ń gbọ́.
Oníṣẹ́ ńlá Muhammadu kan sọ wípé ká nífẹ̀ẹ́ ìlú ẹni, lára ìgbàgbọ́ ló jẹ́ àwa nífẹ̀ẹ́ ìlú wa.
Orílẹ̀-èdè ọlọ́lá Nàìjíríà dọ́là kẹ́ o.
Pẹ̀lú àwọn ẹ̀bùn Ọlọ́run, àrà tó jára lọ́ba fi dá ọ.
Ọpẹ́ ní fọba ọlọ́lá ńlá.
Ayé wáyà wà náà wáyé sáyé ìyá láwání sí wa ní ìwọ tó náwá sí Nàìjíríà, má jẹ́ ká sábà mọ̀ kí láwáyé fún o. Ayé wáyé ìyá wa náà wáyé, ó tójú sí Nàìjíríà o, kí láwáyé fún o.
Ayé ń wáyé, àwa náà wáyé, àwa náà wáyé, ayé ń wáyé, àwa náà wáyé, sáyé ìyá láwa ní tiwa ní ìwọ tó ń dá sí Nàìjíríà, má jẹ́ ká sábà mọ̀ kí la wáyé fún o.
Ayé wáyé àwa náà wáyé ṣáyé ìyá láwa ní tiwa ní ìwọ tó dá wa sí Nàìjíríà má jẹ́ ká sábà mọ̀ kí la wáyé fún.
Àjàpọ̀nlé ìlú olókìkí ni wọ́n ti bí mi, ìlú ọlọ́lá, ìlú olóye, ìlú alárísìkí onímọ̀, ìlú ẹlẹ́sìn, ìlú ìfẹ́ ni, ìlú ọlọ́yàyà akónimọ̀ra. Gbogbo rẹ̀ màá lọ bá ṣe fún wa bí rárá dá ẹkùn jèrè lójú rẹ̀ ní kọ́mọ ológìní dá tiẹ̀ kárí, kó dá tiẹ̀ kárí. Mo fọwọ́ ẹgbẹ́yà kò sí rí ìlú mi látara àwọn oore tọ́lá ṣe fún wa. Jojúmọ́ ayé lọ́la ń peléke, ìkẹ́ Ọlọ́run ò dúró lórí wa. Lásìkò òjò ó ń rọ̀ tiẹ̀ nínú ẹ̀rùn òrùn òye gbalẹ̀ ọyẹ́ mú níwọ̀n tún wọ́n sí gbogbo nǹkan tiwa ẹ̀gí ló ṣe. Naija area Nàìjíríà, Naija area Nàìjíríà, tẹnukọ kò sí rí ìlú mi, owó Ọlọ́run ló ṣe tàwa láṣẹ dáadé.
Ayé wáyé àwa náà
Ìjábí lẹ́yìn sáré ìbára yóò sì wá wù.
Nàìjíríà má jẹ́ ká sábà mọ̀ kí la wáyé fún.
Sàlámà lẹ́kùn ara mọ́tò láyé. Bàbára kàtún kíkẹ́ máa bá wà láwọ́ lọ́tún mo dé pẹ́ lọ́tún. Adékúnlé aláyélúwà mo dé pẹ́ lọ́tún. Ẹ̀yin olólùfẹ́ mi ẹ̀tún máa gbọ́ tún. Mo fẹ́ sọ nípa ìlú tó ti bí mi, Nàìjíríà. Ni wọ́n ti bí mi, àfiwé ìlú mi ó dàbí ayé ni. Odidi ayé ni òkè ń bẹ níbẹ̀. Ìkíkọ́ nílùú ìlú tó ti bí mi, àtọkùn àtọ̀sàmà lọ́ba fi kẹ́ wa. Ilẹ̀ alálùmọ́nì náà fi jíǹkí wa, táwọn òyìnbó tó ń jòwó, àwọn lárúbáwá ń gbọ́ lọ́hùn tóbi. Àwọn lárúbáwá ń gbọ́ lọ́hùn tóbi látara ìbùkún tó bá ṣe fún wa. Oríṣi ẹ̀yà màlájọ́ ń jọ kan. Lọ́jọ́ tó ti pẹ́ tí o sì já sẹ́ta, àkàǹkà tán lédè tí a ń sọ. 501, 521 àtijọ́ ń jọ kan. Gbogbo wa ń gbé pọ̀ bí ọmọ ìyá kan, gbẹdẹmukẹ. Níṣẹ́ mi ayé wa ń jó àwọn èèyàn pé aráyé wa. À ń jẹ́ àwọn èèyàn pé aráyé wa.
Ayé wáyé àwa náà wáyé ṣáyé ìyá láwa ní tiwa ní ìwọ tó dá wa sí Nàìjíríà má jẹ́ ká sábà mọ̀ kí la wáyé fún.
Ọlọ́run wa ò fẹ́ wàhálà fún wa, kò fẹ́ wàhálà fún wa. Ọlọ́run wa ò fẹ́ wàhálà fún wa ló jẹ́ kó fi bùkún Sínú ìlú wa, gbogbo ń táyé ń wá pẹ̀lú wàhálà, gbogbo ń táyé ń wá pẹ̀lú wàhálà ò ṣẹ̀ṣẹ̀ tọrọ kọ́ bá tó fún wa. Lọ́la nílẹ̀ Nàìjà rọ̀rọ̀ ọgbọ́n àtinúdá Ọlọ́run fún wa. Àwọn olórí pípé àkàndá Ọlọ́run ẹ̀ka orílẹ̀-èdè mi, ẹ máa rí wọn, ẹ máa rí wọn. Àwọn ẹni Ọlọ́run, òjíṣẹ́ Ọlọ́run jàbùrẹ̀tẹ̀ ni wọ́n nínú ìlú mi. Gbogbo nǹkan la ní, ṣùgbọ́n kíní kan bàjá ò jẹ́ apákan ojú tán ẹ. Kíní kan ló sọnù nínú ìlú mi, nínú ìlú mi Nàìjà wa. Kíní kan ló sọnù nínú ìlú mi ló wá sọ gbogbo ń ta ní dèrègbè ìbùkún dàbùkù wà láyé ó ṣe ayẹyẹ di yẹyẹ mo ló ṣe fún wa. Àwọn orílẹ̀-èdè tán fi wá bẹ́ẹ̀ lọ́wọ́, àwọn tájú wá ń jù wá lójú wa, àwọn tí ó gbọ́n tó wà ní ìjọ̀hún wọ́n wá dẹni àǹfọ̀gbọ́n ọkọ̀ ṣe. Aláwọ̀ bí ṣàánú ẹ̀ fún wa, ṣàánú aláwọ̀ bí ṣàánú ẹ̀ fún wa, má jẹ́ ká sábà mọ́ kí la wáyé fún o.
Wáyé wáyé àwa náà wáyé ṣáyé ìyá làwa ní tiwa ní.
Àṣepé Ọbẹ̀ ilé tí gbàròyé gbàdúrà wa ní Nàìjà wa.
Àjàlá Sulemanu Àlàó. Kí ni tẹ́ ẹ ló sọnù nínú ìlú wa? Ẹ ti ń rọ lọ́kàn pé kíni ohun tán ló sọnù nínú ìlú wa. Ará ẹ dákun, ẹ jọ̀wọ́, tẹ́ bá rí, tẹ́ bá rí, ẹ bá wa dá padà, ẹni kó wálé. Ẹ bá wa dá padà, ẹni kó wálé. Ẹ jẹ́ kó yẹ pàwọ́ mẹ̀kúnnù àtòrá yìí sí nílé ẹ̀ fojú ara rẹ̀. Ohun tó sọnù ní lẹ́tà mẹ́ta ìfi ẹ ìfẹ́ ló sọnù, ìfẹ́ ló sọnù, ìfẹ́ máa la orí tá ń jẹran ẹ. Ìfẹ́ ó sì èrè ẹ má dá láṣà torí bí ìfẹ́ bá wà lọ́lọ́run bẹ. Ìfẹ́ lálátọ̀nà àánú Ọlọ́run. Abájọ tó lọ sí yóò ránú gbà lọ́wọ́ olówó mọ́. Ìfẹ́ ló sọnù. Ẹ síwájú òfò mọ́ lẹ́yìn ọ̀gá àwọn olórí wa wá sọ wá dẹrù wọn. Ẹ tọ́ ara ìlú látọ́kẹ́dẹ́lẹ̀. Ó di tí wọ́n ní kan pẹ̀lú ẹbí wọn. Àìsàn pẹ́pẹ́pẹ́ ooo, àìsàn pẹ́pẹ́pẹ́ ló rán wá sọ̀rùn. Ẹni jalè ìlú ń sán pàápàdà ìlú tọ́jà ló lè rú bí ìgbàlẹ̀. Fọmọ mẹ́kúnnú ṣẹṣẹ tí ó tẹ̀sẹ̀. Láì ṣe fẹ́síkẹ̀ ṣọ̀wọ́n arọ́lẹ̀ wọn. Kólówó dáràn wá wá tálíkà tó máa ṣẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ tó lówó ṣẹ̀.
Ayé wáyé àwa náà wáyé ṣáyé ìyá làwa ní tiwa ní. Ìwọ tó dá wa sí Nàìjíríà má jẹ́ ká sábàámọ̀ kí la wáyé fún.
I pledge to Nigeria, my country, to be faithful, loyal, and honest, to serve Nigeria with all my strength, so help me God.
Ya Rabbi, Ọlọ́run tó lẹ́mí ojú ẹ̀ tó wá. Ọlọ́run tó lẹ́mí ojú ẹ̀ tó wá. Gbogbo ohun tó ṣókùnkùn ojú ẹ̀ ló tó. Ibi tí ìfẹ́ bá wa jọ̀wọ́ mú jáde. Ìfẹ́ wa sọ̀kà àwọn aṣíwájú wa. Kan síjú àánú wò wá, kan yé tú wa jẹ. Kára tú wa gbẹ̀dẹ̀ nínú ìlú wa. Àbílẹ̀ wo lè yí àṣà ń jáde? À ń jáde àbírẹ̀ wo lè yí àṣà ń jáde. Adókè òkun àìbọn ṣe ń ṣe. Wọ́n fẹ́ra dọ́kàn ni wọ́n ṣe ń ga ìdájọ́ dorí kodò nínú ìlú mi. Adájọ́ akéjì pọ̀jù olóòótọ́ lọ. Jẹ̀wọ̀n olóòótọ́ lọ, adájọ́ akéjì pọ̀jù olóòótọ́ lọ. Ẹni jíwó ìlú sunu máa ń ṣàn, wọ́n sunu máa ń ṣàn. Ẹni jíwó ìlú sunu máa ń ṣàn. Ẹni jí búrẹ́dì wọ́n sún lẹ́wọ̀n. Wọ́n sùn lẹ́wọ̀n. Alẹ́kọ̀ọ́ aláwọn àlùmọ́nì tó pọ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ ní òwúlò fún wa. Àríjẹ́ nídìí ìbàjẹ́ onígbà wípé kótó àfi kó dàrú sí wọn. Ó ti ẹ̀ rántí pẹ́lú òmíràn ń bẹ tí wọ́n jọ lẹ́tọ̀ sóhun tí wọ́n ń jẹ. Àjẹjá kó sáyà náà ń dá jẹ àwọn kan lọ́rùn sí oníjẹkújẹ. Ẹ pé wọn oníjẹkújẹ kẹ tó fàyè sílẹ̀ ẹ má ra rè lọ́lá ìyá táwọn mẹ̀kúnnù jẹ. Sàmì mẹ̀kúnnù jẹ lọ́lá ìyá táwọn mẹ̀kúnnù jẹ. Àfi tẹ́ bá dẹ̀yìn tẹ́ bá jáwọ́. Àfi tẹ́ bá dẹ̀yìn tẹ́ bá jáwọ́.
Faithful, loyal, honest, to serve Nigeria with all my strength, so help me God.
Ṣọlá báwo o, ẹ̀yin ìjọba ṣọlá bẹ́ẹ̀ o. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀tàn Gbàgbé àdéhùn, gbogbo àdéhùn tí ẹ bá wa ṣe ní Naija ni mo ti rí kíní kan. Lásìkò ìbò làrùn ló lórí wa, nígbà election lẹ máa ń jáde. Wọ́n tún wá mọ̀ra wọn ṣe bí ọ̀rẹ́ ọ̀ sọ̀gẹ̀dẹ̀ sọ̀bọ̀ wọn fẹ́ mọ̀ bọ̀. Kóńgò ráìsì lóríṣiríṣi. Làlàlà kóńgò ráìsì lóríṣiríṣi àtàkùn òwe wọn máa fún wa. Kóńgò ẹ̀rọ wọn á jẹ́ fún wa omi tán lè mú pẹ̀lú ẹbí wọn. Wọ́n á tẹ fọ́tò wọn láṣọ lára, wọ́n á máa fáwọn aláìláṣọ lásìkò yìí o. Lásìkò yìí wọ́n á sọ wá dọ̀rẹ́ wọn. Wọ́n á máa lè sí tòun tá a fẹ́ sọ. Tọ́ bá wọn lé tó ń wá wá dọ́tà wa. Yóò sàǹdán. Yóò sàǹdán bù ni wọ́n fi wọn ṣe. Àbí bíi wípé wọn ò lẹ́jẹ̀ lọ́rùn. Ọ̀nà tí wọ́n bá wọ̀ ló wọn bẹ́ gidi wọn. Irú ayé wo lè yí Ọlọ́run o? Àlàó. Irú ayé wo lè yí Ọlọ́run? Ìyà ń jẹ mẹ́kúnnù owó wọn wà kò sí jẹ́ kó sára bọ̀ ìgbáyé gbádùn. Tó yẹ kó kárí wa kò sí àròkò kò síná kò sómi àlà kò seko. Tẹ̀wọ́dà tún ti gbówó lórí sí náírà ń já wálẹ̀ ní gbogbo ìgbà ìjọba. Ìjọba Nàìjíríà ẹ wá gbọ́dọ̀ sí i. Màmá sábà mọ̀ kí lára yẹ sí i o. Màmá sábà mọ̀ kí lára yẹ sí i o.
Nigeria, my country, to be faithful, loyal, and honest. To serve Nigeria with all my strength, so help me God.
Àjàfọ́lẹ́ àjíbá tuntun bàbá Muyideen ọmọ Muyideen alájà ni mí. Ó mà ṣe òkèrè wá dóhùn à ń dá a lọ. Ẹ bá dé ẹ̀mbàṣì yẹ ó kọ́ lọ́hùn. Gbogbo èèyàn ló fẹ́ wá bí gbọ̀ngbà látara nira tá ń kọ́ ó ṣe. Ẹni tó bá jàjàrí físà kan gbà àgbájọ àgbàlù koríko yọ nínú ebi àpapọ̀ mẹ́kẹ́ ni ebi àpapọ̀ mẹ́kẹ́ nínú ebi àpapọ̀ mẹ́kẹ́ ni àjùwọ́ kó dìgbà ẹ ó máa rí mi lọ́jọ́ iwájú má fèyí sálì mọ́. Yé sẹlúmínà rè ọbọ̀ Ọlọ́run ọba ńlá sẹlúmínà rè ọbọ̀ Ọlọ́run ìlú tó kún fóyin pẹ̀lú àtúntẹ̀lẹ̀ láyé Awólọ́wọ̀ Tafawa Balewa Azikiwe àtàmọ́dù Bello àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwọn tán ti ṣe lọ tí wọ́n ṣeré àtàwọn tó sì kejì ìtàn onígbàgbé wọn mo fọ́ Ọlọ́run búra mo fọ́ Ọlọ́run búra ìtàn nígbàgbé wọn mo fọ́ Ọlọ́run búra ìjọba tó ní ẹ̀yìn lẹ́ẹ̀kárẹ́ ẹ ṣèṣe síta òbí lẹ́ẹ̀kárẹ́ ẹ bá lọ tán nítorí Ọlọ́run ara ní mẹ́kúnnù ẹ bá dá sí i ká má sábà mọ̀ kí la wá yé sí ká má sábà mọ̀ kí la wá yé sí.
I pledge to Nigeria, my country, to be faithful, loyal, and honest. To serve Nigeria with all my strength, so help me God.
Ajímọ̀láìka Adékúnlé Súlẹ̀mọ́nà máa jíra mi. Ọ̀rọ̀ ìlú yìí máa tójú sú mi, ó tójú sú mi ooo. Sálíjà lálìwà ní kíra mi, èèyàn lè yí padà nínú iṣẹ́ ìwọ ló yí padà rí láti yọ̀hún ìṣesí rẹ̀ àná ń bá tẹ́ni mu. Ìṣesí wa àná ti yí padà kòkó láyé fi mọ̀ wá lọ́ba tẹ́lẹ̀. Pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ amókè níbẹ̀ ṣùgbọ́n láti jọ́ta tí mo bá lè po. Ìsìnkú padà ti dé bá wa o. Ìsìnkú padà ti dé bá wa. À ń jayé rẹ̀ ìwájú lálérò. Wípé à ń lọ ṣàánú ẹ̀ fún wa. Dáwà síwájú padà dákúndàbọ̀. Àwọn tá a ti ṣe wá jọ̀wọ́ wá dúra. Láyé tó bá Áfíríkà tí wọ́n gbé wa yẹn. Sún wá síwájú sí ìjọ Ọlọ́run. Dákúnjọ̀wọ́ wo tàwọn dákúndákún. Tó ń sọ wípé sáfíà dákun. Wọ́n lá gbogbo opó tí ó lọ́kọ̀. Wọ́n lá ọmọ orúkọ Ọlọ́run. Wọ́n lá àwọn tó ń fewú sí lọ́hùn. Wọ́n lá àwọn ọmọ tó ń kẹ́kọ̀ọ́ rà ní. Wọ́n lá gbogbo ìjọ ẹlẹ́sìn tó ṣe wípé wọn ò mú nǹkan mìíràn mọ́ ẹ̀. Dákúndàbọ̀ abẹ́rẹ́ o, Allah. Dákúndàbọ̀ ọba Ọlọ́run rọ̀jò ìdẹ́kun sínú ìlú wa.
Nigeria, my country, to be faithful, loyal, and honest. To serve Nigeria with all my strength, so help me God.
Gbogbo àwa olórin àwọn ń bẹ o.
So help us God.
Oníṣẹ́ owó àwọn ń bẹ o.
So help us God.
Oníṣẹ́ owó àwọn ń bẹ o.
So help us God.
Oníṣẹ́ àdáni àwọn ń bẹ o.
So help us God.
Oníṣẹ́ làlàlà.
So help us God.
Oníṣẹ́ ìjọba àwọn ń bẹ o.
So help us God.
Àwọn graduate orí ibi lọ.
So help us God.
Àní gbogbo wa máa kọ́ lólóṣèlú o.
So help us God.
Má jẹ́ ká sábà mọ̀ kí La wáyé fún? Má jẹ́ ká sábà mọ̀ kí la wáyé fún.
So help us God.
Má jẹ́ ká sábà mọ̀ kí la wáyé fún pẹ̀lú ayé òní tí a wá.
So help us God.
Ẹ̀yin wúlàmọ̀ wù, ẹ má ṣe dákẹ́, ẹ̀yin àfàrà, ẹ má ṣe dákẹ́ o.
Help us God.
Ẹ̀yin òpó, ẹ má ṣe dákẹ́ o. Mọ́mọ́ òrùka, ká má ṣe dákẹ́.
So help us God.
Retirees, ẹ má ṣe dákẹ́. Dákẹ́ àdúrà yín láíláí.
So help us God.
Olúwa, ká má sábà mọ̀ kí la wáyé fún pẹ̀lú ìlú olè yìí tí a wá.
So help us God.
Kí Nàìjíríà ó dùn bí tàtijọ́ o. Nàìjíríà ó dùn bí tàtijọ́, ká má sábà mọ̀ kí la wáyé fún.
So help us God.
Qala al-adibu al-aribu la khayra fi man la yuhibbu biladahu. Ibi la bí mi sí Nàìjíríà, ibẹ̀ náà mo dàgbà sí. Mo ti yán lè tó wọn ní sá ìrètí pé kò sì máa dà.
Ibi la bí mi sí Nàìjíríà, ibẹ̀ náà mo dàgbà sí. Bó ti yóò lè tó wò ní sá, ìrètí pé kò ṣì máa dá.
Ibi la bí mi sí Nàìjíríà, ibẹ̀ náà mo dàgbà sí. Bó ti rí ọ̀lẹ́dọ̀ mo ní sá, ìrètí pé kò sì máa dà o.
Ibi la bí mi sí Nàìjíríà, ibẹ̀ náà mo dàgbà sí. Bó ti yóò lè tó wò ní sá, ìrètí pé kò ṣì máa dá.
Ọjọ́ abájà kọ́ la ń kọrun, ọjọ́ àbímọ kọ́ lọ́mọ ńlá, ọjọ́ abáṣẹ kọ́ la ṣẹjẹ. Bójúná tá a dẹ́ wà tọ̀sán bẹ́gun bá débi yóò wù ọ́. Kí ló dé bẹ́gun bá débi yóò wù ọ́? Ó ṣetán láti yọ àpọ́nlé o. Bí nǹkan lè mú wa ní òní wa, ìrètí pé kò sì máa dà o.
Ibi la bí mi sí Nàìjíríà, ibẹ̀ náà mo dàgbà sí. Bó ti yóò lè tó wò ní sá, ìrètí pé kò ṣì máa dá.
Àlàó Adékúnlé, báwọn aláṣọ bá wà kísà, báwọn oníṣù bá ń jẹ̀gbọ́n sùn o. Bẹ́ẹ̀ni kọ́lẹ́dẹ̀ ní Ṣubúkà, lọ́nà gbàrí ọmọ ìlú ní, táwọn olórí jẹ láàmú lẹ́yìn, tí ń tọ́nu kọ̀rọ̀ jíjẹ́ pé o. Tẹ́ni ń fúnni tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tẹ́ni tó ń fowó jọ fún o. Ọ̀rọ̀ lẹ́bí ẹni onídẹ̀, àńlá ńlá jọ bẹ́ẹ̀ sí.
Ibi la bí mi sí Nàìjíríà, ibẹ̀ náà mo dàgbà sí. Bó ti yóò lè tó wò ní sá, ìrètí pé kò ṣì máa dá.
Ẹ má fi wé mi wò, ẹ̀dọ̀tọ̀ orí mi wò. Àbẹ̀gbẹ̀ láyé early 50s títí wọ́n sì ti à ń bẹ̀bẹ̀ gbé 70 ayé yìí kò padà. Ó dára gbé àwọn aráyé gbé ìyẹn láti títí di 80s. Níṣẹ́ láfowó ráyé gbé ìgbà yẹn láyé káṣẹ̀ kanlẹ̀ tí kan tó kù ní ilẹ̀ ń tíró. Ìsẹ̀yí ẹ jẹ́ ká béèrè. Question ni o. Ìsẹ̀yí ẹ jẹ́ ká béèrè. Ìpè sáyé rẹ́ṣẹ̀ wà lẹ̀ mọ́ sá o. Sáyé rẹ́ṣẹ̀ wà lẹ̀ mọ́ sá. Yé 90 sáyé tún dìde lẹ̀. Orúkọ mìíràn tún láyé ń jẹ́ títí dé ní ọmọ Nàìjíríà o. Títí dé ní ọmọ Nàìjíríà, Àjàgbé lórúkọ tó ń jẹ́.
Ibi la bí mi sí Nàìjíríà, ibẹ̀ náà mo dàgbà sí. Bó ti yóò lè tó wò ní sá, ìrètí pé kò ṣì máa dá.
Àjì Àlàó, ìlú di báyà tó báyà, ẹ̀mí ìṣòfò lójoojúmọ́, ẹni jáde nílẹ̀ lòwúrọ̀, àdídájú ò sí fún fájé, gbọmọgbọmọ ló wà tẹ́lẹ̀ o. Àlàó, gbọmọgbọmọ ló wà tẹ́lẹ̀, gbàgbàgbàgbà ló kù láyé, àṣẹwó ti tún ọ̀pẹ̀lẹ̀, ọlọ́sà lórúkọ tó ń jẹ́ o. Àwọn olóṣó wọ́n tọmọ kúrò ní Nàìjíríà, kẹ́kọ̀ọ́ wá sílẹ̀ nílùú ọba, ló bá ní pé wọ́n kó
Àdúrà fún Nàìjíríà pé káwa náà ó lọ síwájú, ẹ̀yin náà ò ní lọ sẹ́yìn, èrè tó palẹ̀ oúnjẹ wálé o. Ẹ sì má gbàgbé náà síyà fáwọn tó ń bójú wa jẹ́ pé kán dákun kán jáwọ́ ń bẹ̀ o. Jáwọ́, jọ̀wọ́ jáwọ́, ìwà tí ó dá ó dá, ìṣe tí ó dá ó dá, àti ní ìbọ̀ tẹ́lẹ̀ má fi ṣe sí rẹ̀ bá wá jẹ́ o. Ẹnì kan dákun kan jáwọ́ ń bẹ̀, káyé bójú Nàìjà jẹ́, iṣẹ́ tó ń ṣe tí ò wúlò, tí ò ṣe fi lọ́mọ lọ́wọ́ o. Kán wá wẹ̀ bọ̀lẹ̀ lẹ́rọ̀, kó tó di papọ̀ wọn dé, àpọ́nlé ni pé ìlú ń pè ẹ́, kálukú lórúkọ tó ń jẹ́, gbogbo wa ní story writer, ìtàn láǹfọ̀ní kọ̀sáyé o, ìtàn ló ń kọ́. Gbogbo wa ní story writer, ìtàn láǹfọ̀ní kọ̀sáyé, jọ̀kan tó dára sílẹ̀, kó tó di pọ́lá dé tẹ́bí tá tọ́ máa ka story. Tẹ́bí tá tọ́ máa ka story ẹ̀ lómìíràn wá dẹ̀bù ẹkún.
Ibi la bí mi sí Nàìjíríà, ibẹ̀ náà mo dàgbà sí, kò tí ó lè tó wò ní sáà, ìrètí ń bẹ kó ṣì máa dá.
Aláwọ̀ ọlákọ̀ọ́lá ọmọ Adékúnlé ò Nàìjà ẹjẹ́ àtàwọn ká ṣàdúrà fún gbogbo àwọn òkò òkú àwọn ẹni tí ayé wò tó fi fún àwa Nàìjà lé. Bẹ̀m̀bẹ̀ nílé bẹ̀m̀bẹ̀ lájọ, àánú Ọlọ́run yóò wá yín rí. Orílẹ̀-èdè yóò wù kẹwàá, ẹ ò ní bá ọ̀nù jú wọlé. Kò sórílẹ̀-èdè náà tẹ́wọ̀ tí Nàìjà ò sì ń bẹ̀ láyé. Kọ́ńtínẹ̀tì méje ló wà, mẹ́fà sálámọ̀ ẹ̀dá ń gbé. Ọ̀pọ̀ ẹ̀ sálámọ̀ Nàìjà wà, kò jẹ́ South America ló wà. Àánú Ọlọ́run àbẹ̀yìn gbé, North America lẹ́yìn wà. Ẹ ò ní ṣàfẹ́kùn àánú. Ọmọ Nàìjà tó wà ní Europe, ẹ ó fọwọ́ yín gbà àánú. Asia ṣálẹ̀ yín wà, ọmọ àánú ń gbà gbogbo. Àwa tá ń gbé láfíríkà o. Àní àwa tá ń gbé láfíríkà, ṣálẹ̀kùn àánú ọba ńlá. Tó bá wọlé Muhammad, Rasulullah, tó bá wọlé Muhammad, akẹ́yìndé mọ́ mi náà.
Ibi la bí mi sí Nàìjíríà, ibẹ̀ náà mo dàgbà sí, kò tí ó lè tó wò ní sáà, ìrètí ń bẹ kó ṣì máa dá.
Àwa ń bẹ lọ́hùn ọba wa ṣàánú ẹ fún wa nílùú wa.
Àwa ń bẹ lọ́hùn ọba wa ṣàánú ẹ̀ fún wa nílùú wa.
À ń bẹ lọ́hùn ọba wa ṣàánú ẹ̀ fún wa nílùú wa.
Àwa ń bẹ lọ́hùn ọba wa ṣàánú ẹ̀ fún wa nílùú wa.
Kò sí ní kó sọmi ó tó gẹ̀ ṣàánú ẹ fún wa nílùú wa o.
Àwa ń bẹ lọ́hùn ọba wa ṣàánú ẹ̀ fún wa nílùú wa.
Ọ̀rọ̀ náà kan rìn mọ́ rárá, ọ̀rọ̀ náà kan rìn mọ́ tó dà ṣàánú ẹ̀ fún wa nínú wa.
Àwa ń bẹ lọ́hùn ọba wa ṣàánú ẹ̀ fún wa nílùú wa.
Ìyà ń jẹ wá ojú ń pọ́n wá, ìyà ń jẹ wá ojú ń pọ́n wá, ṣàánú ẹ fọ́mọ ìlú wa o.
Àwa ń bẹ lọ́hùn ọba wa ṣàánú ẹ̀ fún wa nílùú wa.
A ò rí iná sùn nílé mọ́ kí n ṣẹ́jọ́ nípa kan dáná bí ò bá ṣẹjọ́ ìjọba.
Àwa ń bẹ lọ́hùn ọba wa ṣàánú ẹ̀ fún wa nílùú wa.
Kò síṣẹ́ Ọlọ́run tí ó dópin, ṣàánú ẹ fọ́mọ Nàìjà wa.
Àwa ń bẹ lọ́hùn ọba wa ṣàánú ẹ̀ fún wa nílùú wa.
Ṣàánú ẹ̀ fún wa nílùú wa, ṣàánú ẹ̀ fún wa nílùú wa.
Àwa ń bẹ lọ́hùn ọba wa ṣàánú ẹ̀ fún wa nílùú wa.
Nàìjà sì máa dùn gan. Ilé Nàìjà sì máa tòrò. Ọlá Nàìjà sì máa pọ̀ sí. Iyì Nàìjà sì máa pọ̀ sí o. Olówó sì máa pọ̀ sí. Àwọn ọlọ́lá sì máa pọ̀ sí. Olúwa ṣèmi náà ní ọ̀kan. Nínú alásìkí ilẹ̀ yìí. Jọ ṣèmi náà ní ọ̀kan. Nínú oníyì ilẹ̀ yìí. Ọlọ́kà ìmẹ̀kúnnù wa.
Ẹ jẹ́ ká lọ mọ́kàn balẹ̀ o. Àwa olórin àjẹgbádùn sí. Oní tíátà àjẹgbádùn kan. Oníṣẹ́ owó ṣì máa jèrè. Ará ìlú ṣì máa gòkè o. Nàìjíríà ṣì máa dùn sí i. Ẹ lọ mọ́kàn balẹ̀ o.
Balagali wula bi kamalihi.
هو رسول الهدى مختار العاشق.
Ṣàfàdùjà bíjàmá.
صلى عليه من في السماوات والأرض.
حسنت جميع خصاله.
صلى الله عليه وسلم.
صلي عليه وآله.
آمين.
يا ربي صلي على aṣíwájú ẹ̀dá Ọlọ́run.
Ya Rabbi salli
Salli wa sallim alayhi.
Ẹ̀dá ọ̀rẹ́ Ọlọ́run.
Ya Rabbi salli ala. Ya Rabbi, Ya Rabbi salli ala aṣíwájú ẹ̀dá Ọlọ́run.
Ya Rabbi salli ala aṣíwájú ẹ̀dá ọ̀rẹ́ Ọlọ́run.
Muhammadu ọ̀rẹ́ Ọlọ́run, Ahmadu náà èèyàn Ọlọ́run, Mùkútàrú máa ń sọ̀rọ̀ Ọlọ́run, Mùsìrù máa ń kìlọ̀ Ọlọ́run, Wáṣífù tó ròyìn Ọlọ́run, Ìnàsí kábẹ̀rù Ọlọ́run, Kìtàbù ìwé Ọlọ́run, Àkàlàkù ẹ̀sìn Ọlọ́run, Àyíyú ó ń tìjú Ọlọ́run, Náṣírù tó ń pèpè Ọlọ́run, Árífù ó mà ṣe Ọlọ́run o, ó mà ṣe Ọlọ́run, Árífù ó mà ṣe Ọlọ́run, Mùrìṣìdù tó mọ̀nà Ọlọ́run, Ya Rabbi salli ala síwájú ẹ̀dá ọ̀rẹ́ Ọlọ́run.
Ya Rabbi salli ala aṣíwájú ẹ̀dá ọ̀rẹ́ Ọlọ́run.
Ṣẹ́fíù tí ó sì pẹ́ wá, Muhammadu, Muhammad, Ṣẹ́fíù tí ó sì pẹ́ wá, dàdá bó ti ní ọ̀la wá. Ṣẹ́fíù tí ó sì pẹ́ wá, gàdá bó ti ní ọ̀la wa. Rọ̀wúfù ló ṣàánú wa, láòláhùn a ó jìyà wa, súnàtú lọ́nà wa, kùnìwàtú níwà wa, sífàtú lọ́rọ̀ wa, mọ̀ọ́lìdú lọ́dún wa o, òun lọ́dún wa, mọ̀ọ́lìdú lọ́dún wa, máa ń máa ṣètò wa wa, kámílù díìnì wa, máa bùkún náà ìfẹ́ wa o. Kọ̀dí sí tàdàmú wa, ya Rabbi salli ala. Ya Rabbi salli ala aṣíwájú ẹ̀dá ọ̀rẹ́ Ọlọ́run.
Ya Rabbi salli ala aṣíwájú ẹ̀dá ọ̀rẹ́ Ọlọ́run.
Ṣàfáàtú, ṣàfáàtú lèmi fẹ́, òun lèmi fẹ́, ṣóun ni wọ́n fẹ́, ṣàfáàtú lèmi fẹ́. Mú kírun tí o bá fẹ́, sàlúhù máa ń ta ló ń fẹ́, ẹbí pé ta ló ń fẹ́, sàlúhù máa ń ta ló ń fẹ́, kérù nàbí yìí tá ń fẹ́, áṣìmù tí ọba fẹ́, n tó ń fẹ́ ni rọ́ọ̀bù ń fẹ́ o, ń fẹ́ o. Ìṣù àjínú à ń fẹ́, màláìka Muhammad ń fẹ́, Ọlọ́run ní sọ̀lú rẹ̀ bá ń fẹ́, sọ̀lú alẹ́ ìwà sẹ́lẹ̀mù tẹ̀sílímà. Ọlọ́run ní sọ̀lú ẹ̀ bá ń fẹ́, alẹ́ ìyẹn ní mò ń fẹ́, Ùmí wá bí àwa ń fẹ́, Ùmí wá bí àwa ń fẹ́, títí ayé la ó sì máa fẹ́. Rabbi salli alayhi. Ya Rabbi salli ala aṣíwájú ẹ̀dá ọ̀rẹ́ Ọlọ́run.
Ya Rabbi salli ala aṣíwájú ẹ̀dá ọ̀rẹ́ Ọlọ́run.
Fatinu, Fatinu ẹni tó gbọ́n. Fatinu ẹni tó gbọ́n, Ṣùjáwù tí òkè ń gbọ̀n, tábìwù lẹ́ni ó gbọ́n o, àti báwù tábìwù lẹ́ni ó gbọ́n, mímbàrí yìí láti ń gbọ́n o, mímbàrí jòdì yìí wà mímbàrí ìlmi yìí. Mímbàrí yìí láti ń gbọ́n, ó síwájú kọjá ọgbọ́n, ìtìrọ̀tù àkọ́gbọ́n. Mini ànílíyà gbọ̀n, líyà gbọ̀n wà, mini ànílíyà gbọ̀n, kùlìyàtú náà irun gbọ̀n, bó wálé ayé ń gba ọgbọ̀n, gbogbo ìgbà láwọn máa kọ́gbọ́n o. Àforí ọ̀tá rẹ̀ bá gbọ́n, bẹ́ẹ̀ni àforí ọ̀tá rẹ̀ bá gbọ́n, oyin àtúntà wọn pẹ̀lú àpò, oyin àtàwọn. Àforí ọ̀tá rẹ̀ bá gbọ́n, oyin àtúntà wọn pẹ̀lú àpò, yẹ́rẹ́ kí sọ́ọ̀lì ọ̀la síwájú ẹ̀dá ọ̀rọ̀ Ọlọ́run.
Ya Rabbi salli ala ẹ̀dá ọ̀rẹ́ Ọlọ́run.
Muhammadu Ṣìkẹ́ fún dáwọ́mọ̀ ńlá gbẹ̀rẹ̀ fún wàsẹ́límù Ọlọ́run gbé fún wàsílátàfọ́dílà bá ń fún kọ́líbù sẹ́límù ló fún níyàtú dẹ̀ funfun Muhammadu tí òkín fún kéta láyé lọ́kàn tó fún o lọ́kàn tó fún ọmọ méje sáà ló fún ó pa mẹ́fà láì sọ fún o ó pa mẹ́fà láì sọ fún ọ̀tá wa ń sọ pé kò tán fún èpè ìṣe bí ẹ̀fún fún Ọlọ́run ní kò tí ì tán fún ògo tá kù sẹ́yìn mo fún o. Ògo tá kù sẹ́yìn mo fún o. Muhammadu bọ́lá ń bá fún bí yóò bá fún ẹ̀wèrò tọ́ba mi péjọ fún o ẹ̀wèrò rẹpẹtẹ. Bọ́lá ń bá fún mi ò bá fún ẹ̀wèrò tọ́ba mi péjọ fún o. Bó bá ń bẹ mo lẹ́bùn tí ń fún, mo lẹ́bùn tí ń fún, bó bá ń bẹ mo lẹ́bùn tí ń fún, mi ò bá fi mọ́mì mi fún, àbí ń gbé ṣàìrọ̀ mi fún, àbí ń fi nàìmọ̀ mi fún. Ọmọ mi mú mi náà tún máa fún ọ, kókó mú ìdí mi ní kẹ́hún, ṣùgbọ́n nígbà tí ń lè fún ọ, nígbà tí ń lè fún, ṣùgbọ́n nígbà tí ń lè fún ni mo bá fàyè mi fún. Muhammadu ni mo bá fàyè mi fún. Ya Rabbi salli ala. Ya Rabbi salli ala. Aṣíwájú ẹ̀dá ọ̀rọ̀ lọ́wọ́.
Ya Rabbi salli ala aṣíwájú ẹ̀dá ọ̀rẹ́ Ọlọ́run.
Ya Rabbi salli ala. Ya Rabbi salli ala. Aṣíwájú ẹ̀dá ọ̀rọ̀ lọ́wọ́.
Ya Rabbi salli ala aṣíwájú ẹ̀dá ọ̀rẹ́ Ọlọ́run.
Maulahu salli ala. Maulaya salli ala. Aṣíwájú ẹ̀dá ọ̀rọ̀ Ọlọ́run.
Ya Rabbi salli ala aṣíwájú ẹ̀dá ọ̀rẹ́ Ọlọ́run.
Bóyá Muhammadu.
Ahmadu.
Mukhtar Rabbi.
Ahmadu.
Ìwà tùmùsùkọ́.
Ahmadu.
Ìwà tòlè mùtẹ́kìmá.
Ahmadu.
Mujatu lè kálíkì.
Ahmadu.
Mujatu kálíkì.
Ahmadu.
Munirudini.
Ahmadu.
Jamilul khulqi.
Ahmadu.
Ma'usul falaki.
Ahmadu.
Imamul alamaini.
Ahmadu.
Sayyidu sakalaini.
Ahmadu.
Òun ni fẹ́yẹ́ mi Ahmadu. Ahmadu Muhammadu.
Ahmadu.
Kashiful gumma.
Ahmadu.
Siratul mustaqimi.
Ahmadu.
Adili humma.
Ahmadu.
Nabiyyu rahama.
Ahmadu.
Huwa maula ni'ma.
Ahmadu.
Òyìnbó ń fẹ́ Muhammad.
Ahmadu.
Dúdú ń fẹ́ Muhammad.
Ahmadu.
Lárúbáwá fẹ́ Muhammad.
Ahmadu.
Kúkúrú ń fẹ́ Muhammad.
Ahmadu.
Gbogbo ń fẹ́ Muhammad.
Ahmadu.
Ọkùnrin ń fẹ́ Muhammad.
Ahmadu.
Obìnrin ń fẹ́ Muhammad.
Ahmadu.
Ọlọ́gbọ́n ń fẹ́ Muhammad.
Ahmadu.
Ẹni ògbọ́n ń fẹ́ Muhammad.
Ahmadu.
Ẹni tó bá fẹ́ ni Ahmadu. Ahmadu Muhammadu.
Ahmadu.
Ìjọba ìjọ Muhammad.
Ahmadu.
Òkòtò gágbà.
Ahmadu.
Ọ̀rẹ́ ìtumọ̀ jọjọ.
Ahmadu.
Bódédòdè Muhammad.
Ahmadu.
Ẹni ìṣó níbẹ̀.
Ahmadu.
Tọ́lọ́dọ̀ ara Muhammad.
Ahmadu.
Ẹ tẹ̀síwájú bẹ̀.
Ahmadu.
Ẹ̀yin alásàlátù.
Ahmadu.
Ẹ̀yin òǹbọ̀ ànábì.
Ahmadu.
Ẹni yóò bọ̀ ànábì.
Ahmadu.
Kò ní tán sájò.
Ahmadu.
Èmi àpẹẹrẹ ànábì.
Ahmadu.
Mo yóò bọ̀ ànábì.
Ahmadu.
Mo bá dá ẹni ànábì.
Ahmadu.
Mo pò kìkì ànábì.
Ahmadu.
Kí n lè jọlá ànábì.
Ahmadu.
Ọlọ́mú ń jẹ́ Ahmadu.
Ahmadu.
Muhammadu.
Ahmadu.
Muhammadu.
Ahmadu.
Mímu wàháù.
Ahmadu.
Wà mímu wàdálì.
Ahmadu.
Muhammadu. Ahmadu. Má dà mí dúró sójú kan, má fi jẹ́ mú mi sọ́nà kan. Tó ń dùn ó má má kan, mo bẹ̀bẹ̀ má fi kan wà kan.
Má dá mi dúró sójú kan, má fi jẹ́ mú mi sọ́nà kan. Ohun tó dùn ó má gbà kan, mo bẹ̀bẹ̀ má fi kàn bá kan.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ ọba òkè tó lọ́lá ńlá. Mo forúkọ tó ń jẹ́ ẹ̀bẹ̀ tó ní ńlá. Má dá mi dúró sójú kan. Má dá mi dúró sójú kan, má fi jẹ́ mú mi sọ́nà kan. Kóhun tó ń dùn ó má má kan, bẹ̀bẹ̀ má fi kan wà kan.
Má dá mi dúró sójú kan, má fi
Ọba ọlọ́lá tó tún jẹ́ nílé ńlá, kó má jọ̀rọ̀ tèmi ó kan.
tó dùn ó má
Ọlọ́run aṣẹ̀dá gbé nǹkan. Ọlọ́run aṣẹ̀dá gbé nǹkan síbi tó fẹ́ nímọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ bó jẹ́ nǹkan tó máa dùn ní bàdẹ̀ kan. Mo dá ẹ mọ̀ pé wọ́n nìkan ló lè ṣe nǹkan kí nǹkan tẹ́rù fẹ́ fún lẹ́sẹ̀ kan. Bó bá gbé nǹkan síbi kan, ta ló lè lọ yí nǹkan láti ibì kan síbì kan? Bọ̀rọ̀kọ̀rọ̀ fẹ́rẹ̀ kan tó ń lo sẹ̀mí lójú kan tó níyà òtún rẹ̀ nìkan tájọ́ olùrànwọ́ níbì kan. Kó má wulẹ̀ dọ́gbọ́n kankan, ọgbọ́n ò lè ṣe é rárá. Kó má wulẹ̀ dọ́gbọ́n kankan, kó sàmọ́ ọba mi lẹ́yọ̀ kan, má dákẹ́ ẹ̀bẹ̀ nígbà kan. Bọ̀bẹ̀ òkọ kò yẹ kó lè kan.
Má dá mi dúró sójú kan, má fi jẹ́
Má jẹ́ má lọ sẹ́mi kan náà mọ́ láéláé jẹ́ ló pọ̀ tún. Iná àdúrà ta ló lè pa o? Iná àdúrà ta ló lè pa? Kò sẹ́ni lè lu iná ẹ̀ pa. Ẹni dánwò apá máa pa, iná ẹ̀tọ́ láyé lè pa, yé sẹ́nu rẹ̀ láti pa. Dẹ̀ má joyè aláwọ̀ pa, ké sọ́ba rẹ̀ pápápá, kó jáyé rẹ̀ ó là pa. Níyàrá bí jẹ́ lórí pa, jẹ́ lórí pa, jẹ́ lórí pa, ọba mi ọba rẹ̀. Níyàrá bí jẹ́ lórí pa, ìtọ́nà mi má ṣe pa o. Nítorí mi ò ṣiṣẹ́ pa fún kọ́sítọ́mà mò ń tẹ̀ pa, mọ́ṣẹ́ mi àṣẹ fẹ́ pa, kórí má ṣe mí láṣẹ pa. Orí o, kórí má ṣe mí láṣẹ pa, Allahu orí lè pa, bó bá rẹ̀ rù alálì pa. Kúnyànjú mi ní apá, máyín àyín fẹ́ pa.
Má dá mi dúró sójú kan, má fi jẹ́
Yàrá bí mo bẹ̀bẹ̀ ọba rẹ̀.
má fi kan bá kan.
Sọpọ́ Ọlọ́run tó ní mí máa kọ̀ mí láéláé. Má ṣáyé mi bákan náà mọ́ láéláé. Ìjẹ́ ìmú mi má fi sọ̀nà kan ṣoṣo láé. Bó ṣe ń dùn yìí kó má má padà tán láéláé. Má dẹ̀ torí pé ó fẹ́ gbàdúrà mi sótìyé. Má fi gbàdúrà ọwọ́ mi dànù láyé. Láàrin ẹ̀gún sálọ́mà yòówù dá láyé. Nínú ẹbí mi wá fi mi hàn fi mí ayé. Bàbá yẹn hàn mi jẹ́ ní ìkárí ayé. Má jẹ́ rókun àǹtakànrà kan mọ́ láyé. Kí n má wọ́ ṣù kan, kí n má wọ́ ṣù kan pàǹkan òde láéláé. Kí n má wọ́ owó èèyàn kan lẹ́yìn ọwọ́ rẹ̀ mọ́ láyé o. Ìgbà bára má jẹ́ kó yọwọ́ mi láéláé.
Má dá mi dúró sójú kan, má fi jẹ́ mú mi sọ́nà kan. Ohun tó dùn ó má má kan, kò bẹ̀bẹ̀ má fi kan bá kan.
Ọba tó ní mí. Àṣírí dákun má fi sọ̀rọ̀ mi àmì. Ọlọ́run má ti mi wọlé ààrẹ mo sámi. Níwòyí ẹ̀mí jẹ́ ń ti dògo àmì. Má ṣáyé mi bákan náà mọ́ àmì o. Má ṣe àwọn ọmọ tí mo bí dọ́tà mi àmì. Má fi mi ṣẹ̀sìn jẹ́ ní ìkàlẹ̀ àmì. Gbogbo ìdùnnú mi tí omi àti tó mi. Má fi wọ́n gbomi ẹkún lójú mi àmì. Ogun iná ń jólé àdánwò ẹkún omi. Má má fi jà mí já dúkìá mi àmì. Àlùbọ́ Ọlọ́run má má fi kàn mí àmì. Àti gbogbo ìwọ, àti gbogbo ìwọ tó bá lè ṣe àmì o.
Má dá mi dúró sójú kan,
Jọ̀wọ́ mo bẹ̀bẹ̀ ni mo fi wọ́n mi tó bẹ̀ ọba rẹ̀. Àpọ́nlé kò tó dùn ó má wà kan ó, kò tó dùn ó má kan bẹ̀bẹ̀ má fi kan wà kan.
Ohun tó dùn ó má má kan, kò bẹ̀bẹ̀ má fi kan bá kan.
Ọ̀rọ̀ tó ń dùn ó má wà kan bẹ̀bẹ̀ má fi kan wà kan.
Ohun tó dùn ó má má kan, kò bẹ̀bẹ̀ má fi kan bá kan.
Káyé tó ń dùn ó má má kan bẹ̀bẹ̀ má fi kan wà kan.
Ohun tó dùn ó má má kan, kò bẹ̀bẹ̀ má fi kan bá kan.
Má dà mí dúró sójú kan, má fi jẹ́ ẹ̀mú mi sọ́nà kan, kóhun tó ń dùn ó má má kan. Kóhun tó ń dùn ó má má kan bẹ̀bẹ̀ má fi kan gbà kan.
Má dá mi dúró sójú kan, má fi jẹ́ mú mi sọ́nà kan. Ohun tó dùn ó má má kan, kò bẹ̀bẹ̀ má fi kan bá kan.
Àná kún lẹ́wù bàbá Àjàní ẹ̀mí ọ̀la pẹ̀ lọ́la ogun ẹ̀tì sáyé kẹ́ má di náà kíra kẹ́yìn nígbẹ̀yìn ayé. Àná kún lẹ́wù làǹkó níjó wà kọ́ kákún lẹ́wù bàbá wa.
Kíra kẹ́yìn nígbẹ̀yìn ayé.
Ọlá tó ṣoore tí ó wọ́pọ̀ fún ìmàlákì. Iṣẹ́ gbogbo èèyàn tó bùkátà gíga màlà fún.
Orí bá ń jọba bẹ́ẹ̀ joyè sólè pọ̀ kó tó nítọ́ láti ṣe nídìí mímọ́ fún ẹ Àjàní. Torí ahọ́n lọ́ba lásán ṣẹ́kù gbòǹjẹ yín sí. Ahọ́n tó gbẹ́ lòmíràn tẹ̀wọ̀n gbẹ̀yìn kò dùnnú. Ẹ̀rọ rẹ̀ ìmọ̀ ẹ̀dẹ̀ lílo lágbọ̀nrín ahọ́n. Mọ̀hádìrú tó rẹ́ṣẹ̀ wọlé láyé tí mo yín sí àwíkòkò lójú ọlọ́rọ̀ ẹ̀ ò gbà yìí kalẹ̀. Bírọ̀ bàgà tó ń kàn sọmọ kájà ní ṣe yín. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ tọ̀rọ̀tọ̀rọ̀ sọ dẹ̀dẹ̀ yín. Kẹ má ṣe gbé, kẹ má ṣe gbé gbàbàrà nígbẹ̀yìn ayé. Àwọn bẹ́lẹ̀ fún bàbá Àjàní Bello. Aṣọ yìí wá sani ọlọ́mọ mọ̀ já sí o. Àròlù Àjàní mi Bello ẹ ò gbà yìí kalẹ̀. Máa jíṣẹ́ lọ lókè lókè sani ayé yín. Tòró pẹ̀tẹ́ tí ń bá a bọ̀ látìgbà tó jẹ́ pípẹ́sẹ̀ láyé fi rìn lóko ọ̀lúwà. 1950 lẹ́tí bá a bọ̀ ẹni ní òjọ́jú. Ẹni ní òjọ́jú o, yọjọ́ orí bàbá ẹ̀ níbẹ̀ kó wà mọ́ wọn tó gbé. Bàbá Àjàní máa fún yín lóye orúkọ yé yín. Bàbá fáwọn tó bá pè sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Oníwàásí àgbáyé ni ń pè kú níyà yín o. Ọdúndún yín ló sọ lùdẹ̀rọ̀ fáwa ti sẹ́yìn. Iṣẹ́ iyọ̀ ẹlẹ́rọ lẹ́yìn ayé mọ̀ yìí. Bàbá kẹ́ má káwọ́, kẹ́ má káwọ́ lérí àdánwò nìkan ọ̀rọ̀ yín. Àánàkúmọ̀láwù bàbá Àjàní o, oníwàásí àgbáyé ní ọ̀wá. Kẹ́ má dìná kíra kẹ́yìn nígbẹ̀yìn ayé. Kẹ́ má di jáhìlù kẹ́yìn nígbẹ̀yìn ayé. Kẹ́ má di káfíìrù kẹ́yìn nígbẹ̀yìn ayé o. Kẹ́ má di zọ́ọ̀lìmù kẹ́yìn nígbẹ̀yìn ayé. Mo mọ̀yàn ẹni ní ìhùmọ̀ kò mọ̀ ẹ́ tó mi. Ọ̀nà tí mo wá gbà fi mọ̀ ẹ́ kò hàn ó pamọ́. Abàmì èèyàn sani wọ́n pè é ọ̀yì tí ó yí. Mo mọ̀yàn ẹni sọ pé mọ̀ ẹ́ kò lè mọ̀ ẹ́ tó mi láyé. Àti Ibrahim Dende ọ̀yì tí ó yí. Abàmì èèyàn lẹ́ni lámì tó gbà yìí tó káyé já. Abàmì èèyàn lẹ́ni lógo táwọn èèyàn ń jókòó látara ògo tó ní tí ò wà nílẹ̀ tó ń lékún. Abàmì èèyàn lẹ́ni lẹ́bùn tó ju ẹ̀bùn akọni. Ẹni ayé nílé ó pé kan jálulẹ̀ pé kó ṣubú tó wá dẹni ń fọ́ láwùyọ àbàmì ló kú jẹ́. Ẹni jẹ nínú ọlá ẹ̀ ló lè ròyìn fáráyé pé Ibrahim Dende kì í ṣe ẹ̀kan jábútẹ́. Afúnni tí kì í retí kẹsẹ̀ṣẹ̀ wá dúpẹ́ o. Afúnni tí kì í retí kẹsẹ̀ṣẹ̀ wá dúpẹ́. Agbanisílẹ̀ látọwọ́ ìyàwó jíṣẹ́ kan. Sáníyàn òun fowó jíṣẹ́ ọba ẹ̀ fáráyé. Eégún fowó béèyàn bá mọ̀ ẹ́ èèyàn tí lówó lọ. Mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ kọ́ lọ́hùn mọ̀mọ́ jẹ́ ètò sí láyé mọ́ o.
Mo mọ̀ yan ẹni mi ò mọ̀.
Ta ló sọ pé mọ̀?
Ọ̀nà tí mo wá gbà fi mọ̀ ẹ́.
Ara bá ti gbé òkè lálá ní múra yìí. Inna Ibrahima kana ummatan qanitan lillahi hanifan wa lam yakun minal mushrikina. Ehe, sọgbàsọgbà tó lè sọ̀rọ̀ sí ibi àwò bá bọ́ fọ́. Ọkọ̀ ọmọlára yìí wọ̀ làwọ̀ wà ó máa ní jábọ́. Bàbá kí n tiẹ̀ ń wò yẹn iyọ̀ ayé ló jẹ́. Kó má lè bàjẹ́ fiyọ̀ sí ìmàlà máa ń gbọ́. Kí wọ́n tó jẹ́yọ̀ máa dòkú bàbá tọ́ ibù. Bí rẹ̀ bá pọ̀ nínú ìlú olòṣì alọ́lá. Tọ́lọ́lá tí ó láfojú dìmà ní déńdé. Mo gán ní ẹ nílùú Mọ̀ká ó ṣe nǹkan tó jọjú. Ààbò ní bí pé kò nílò ẹ̀ ọ̀tá. Gbogbo èèyàn tó sunkún èlé ẹ̀rín náà rí dé o. Aláṣẹ àìbídí sọ̀rọ̀ Pàgbó tó mi kò ní í jábọ́ bó wọlá Muhammadu ọ̀làlẹ́kùn. Ó ní fífọ́njú parí ayé ò máa ní fọwọ́ lójú ẹkún lórí dúkìá ẹ̀ bàbá mìíràn déndé. Sami kò tún sami, dákun sami kó bá sami ò ní táwọn náà.
Mo mọ ọyàn ẹni mi ò mọ̀.
Àìmọ̀ yìí mo jẹ́ ilé pẹ̀lú òní ṣubú lọ́lá Muhammadu òjíṣẹ́. IBD Group of Companies ó túbọ̀ máa rówó mú. Ọkọ ọmọlára máa ṣàlà láṣẹ ọ̀làlẹ́kùn. Ẹni nǹkan ẹ̀ ń bọ́ wá bẹ̀rẹ̀ bò báyé lẹ́kùn. Nínú mi máa kó dùnú sọ̀kàn aráyé. Gbogbo ohun tẹ́lòmíràn ń fi hàn alẹ́ gbójú lówó. Ojú tó ń ná lọ láàrin ọ̀sẹ̀ kan ó kéré ó kéré gan. Kojú tó ń ná lọ láàrin ọ̀sẹ̀ kan ó kéré. Alága inú middle squad èèyàn ṣáni ẹ̀ o. Báàrí mọ́kọ́ Ibrahim kì í ṣe ọkọ̀ bíntín. Káfúnni ṣáni lóko ẹ̀ mi ò ní yé wí. Ẹni ò mọ̀ ẹ́ àtàrà mi mọ̀ ẹ́ bó bá yá. Déńdé bó bá fún mi lọ́kọ́ sẹ́nìkan lè yẹ lọ́wọ́ wò. Bó bá fún mi lọ́kọ́ sẹ́nìkan lè yẹ lọ́wọ́ wò. Bó fún mi sẹ́nìkan lè bu èmi wá bú. Pé sọ́tàn ẹ̀ sórí pé kò rí ẹ̀rọ àpájábọ̀. Bá mi déndé má dojú tì mí ò ní bínú kú. Sóore fún mi kójú ó tà lásọ̀jù máa dúpẹ́. Mọ̀nsúrà ní ń bòun kí ẹ àríkí adé. Níwọ̀n alájà látún ní òníra máyé.
Mo mọ ọyàn ẹni mi ò
Ọ̀pọ̀ alájà mọ́ ìyàwó mi ọmọlára. Ọlọ́run bá mi sọ alájà mọ́lára lé. Bóyá Alájì Akimu Amẹ́ríkè. Odidi èèyàn sáyé Ọlọ́run ló ẹ̀ fáráyé òní fọlá pìtàn kò tí lọ lárí o. Amẹ́ríkè ìlú tó àlùyá. Alájì Akimu Amẹ́ríkè. Alájì Akimu Amẹ́ríkè. Odidi èèyàn sáyé Ọlọ́run ló ẹ̀ fáráyé òní fọlá pìtàn kò tí lọ láyé o. Odidi èèyàn láyé Akimu Amẹ́ríkè. Kọ́lọ́ ń dákun mọ́ kọ́lá ọwọ́ rẹ̀ láéláé. Odidi ni Akimu Amẹ́ríkè. Ọlọ́lá ni ẹ Akimu Amẹ́ríkè. Àbíyí ni ẹ Akimu Amẹ́ríkè. Ògo wọn léjìgbò Amẹ́ríkè. Ògo gbogbo mú mi ní màlá Amẹ́ríkè. Olólùfẹ́ Kúránì l'Amẹ́ríkè. Ẹlẹ́yinjú àánú rẹ̀ sọ̀wọ́n Amẹ́ríkè. Àràbá ńlá tó balẹ̀ l'Amẹ́ríkè. Tó jí ẹ̀tún sẹ́dọ̀rùlé Amẹ́ríkè. Cool money tí kì í bùgá l'Amẹ́ríkè. Òní tá mọ́tò akẹ́kẹ́ ọkọ̀ sí ìdàtú. Ọwọ́ ayé onítẹ̀ ò máa pẹ́ láyé. Àdìsádé ọmọ yìí kì í kó mẹ́kún. Òní tá fẹ́ràn kan ajá kí n bá mẹ́kẹ́. Àjẹpẹ́ ayé Akimu Àdìsá ẹni ó lọ́lá tí ó fi ṣẹ́jú kan gbélé fún rẹ̀ tí fáráyé. Ìjọ mo wọlé ẹ mo gbà pé ẹni rẹ̀ ló kú jẹ́. Ìṣe ni lálejò rẹ̀ lè mú ní tán ṣájò. Ṣebí tómi ìbámu ni wọ́n sálálẹ̀ rẹ̀ lásì. Mo fẹ́ lè kó àtòkò nítorí ẹ̀ á pèsè o. Àdìsá dára ní ìta ó dára nílé. Pẹ̀kíkó pẹ̀kí pẹ̀lú ìyàwó rẹ̀ Rọ̀ṣídàtù. Màmá Abẹ́bí màmá náà kì í aya rẹ̀ ni. Ohun tí òní máa ní òlé bùyàn láyé ń bí. Ikú oró níyà ni àwọn ọmọ yẹn àtẹ́gbẹ́. Àmìnà odidi èèyàn sáyé àti ìyàwó ọláwọ́ rẹ̀ ò ní tán láéláé. Ají kọ́ tí mo dé ní ìṣúná sí. Ìyànda òní ìrẹ̀lẹ̀ àtúnlẹ̀kùn. Ọlá ọwọ́ rẹ̀ á máa pọ̀ sí bí omi. Mo ṣàmì fún ẹ ají kọ́ tí mo dé ní ìṣúná sí. O ṣeun gan ni mo dúpẹ́ dúpẹ́ àkọlé dúpẹ́ rẹ̀. Ẹni sọ pé ò lè nìyàn á dákẹ́. Torí kọ́ tí mo dé ní ló ń wípé nínú àpá tí mo fẹ́ràn jù láyé ń bí. Ọ̀kan lájíbà tí ìfìlà pọ́nlẹ́kú jẹ́. Mo tún tán sínú ìfẹ́ òní rẹ̀ pátápátá. Kò sú mi bí mo bá ń gbọ́ àpọ́nlé káyì. Máa ṣẹ́sán ìfẹ́ èèyàn dáadé nìyí. Láì tọrọ ó máa ń fún mi lówó ńlá. Mo kàn máa ń rí Aláàfin kó tún ti.
Ṣe kò jẹ́ ráhùn kan sí mo ní ráhùn ó ní pépà kò pé lówó láyé bí mi ò bá ikùn ìwọ̀n tó ti ṣe máa ṣẹ̀san èyí, máa ṣẹ̀san èyí, máa ṣẹ̀san èyí, mo dẹ̀ mọ́ pa tún lékún. Ìyọ̀dá ọmọ ọlápọ̀mọ̀ pẹ̀lú ìdílé ìdílé àtàdòdò jẹ́ dòdò ọwọ́ dòdò rọmọ ní dòdò ní dòdò. Ẹ jẹ́ ń sáré kíkọ́ sùn délédélé ẹni mọ ẹ máa ló lè kí ẹ tó rí awú máa forí kí ẹ kọ́ sí mu. Ọmọ èjì rárá mẹ́sọ ọmọ ajíjójú ìgbín ọmọ ají máa jẹ nǹkan nǹkan tó lè kún. Ayé ẹ bá mi kíyàn da ọmọ ẹkùn torí torí ọmọ ẹkùn tìrútìrú àdéhìí. Ìjọ̀nù bá bí wàrà mẹ́fún ní ó palẹ̀ lọ́wọ́ olómù. Ọmọ ààrẹ kò pọ̀dà kọ́sìmù dé ní ìsúnú sí o. Ọmọ onílẹ̀ làpò mu tó tún tá mọ́ wọn ní kiri. Ìkiri ajíṣe dòdò jẹ́ dòdò tá dòdò fọwọ́ dòdò rọmọ ní dòdò ní dòdò kọ́sìmù. Ọkọ rọ́bì àtúmọ̀ bọ̀ mo dákẹ́ ná. Bàbá Bàṣírà ń máa kì ẹ́ bó bá tún yá. Bàbá sọmọdà sí àti Aisha òbẹ̀lú àbúwọ̀ sí Adéèlì. Kẹrin òwúrọ̀ má padà dẹ́kun lálẹ́ o. Súnú sí ìyọ̀dá òní rẹ̀ àtúnlẹ̀kùn. Ọba tó ti wà lẹ́yìn rẹ̀ tó ń kú kó má padà lẹ́yìn rẹ̀ láíláí. Ìgbéyé ẹgbà mi mọ́rọ́kọ̀ kò ní sọlẹ̀ sọ́dẹ̀ rẹ̀ sámi.
Ọba tó ti wà lẹ́yìn.
Àlàjì Mutọ́lì mi Mustard ọpẹ́ mi ò ọpẹ́ mi ò ọpẹ́ mi. Tọ́lọ́hún má padà mọ́ lẹ́yìn Mustard ọpẹ́ mi. Adélékè Mutọ́lì Ọpẹ́yẹmí orígun ẹ àyànmọ́gbé ẹ bó bá dolú nínú ọmọ òkè ìsàkùn orí ló jẹ́ ìpín tó dáa ló yàn látòkè kó tó wáyé o Mustard ìpín tó dáa ló yàn látòkè kó tó wáyé o dáyé tán nǹkan yàtọ̀ ó kọ́kọ́ lọ́jà ìkẹ̀dá tó lè mọ̀nà àṣìnà kórì tó gbàdé o Mustard kẹ̀dá tó lè mọ̀nà àṣìnà kórì tó gbàdé orí akọ́tì jẹ́ kó yẹ̀wò lọ́wọ́ aláròpin bọ́wọ́ bá di ilẹ̀ púpọ̀ jù orí afẹ́ máa sọ o kékeré ló ti kò síyànjú kò lè rọ́wọ́ rí àwọn tí wọ́n orí àná táwọn ẹ lóní o wá wá máa rò kókùn ní òun ló kọ́kọ́ jù.
Ọba tó ti wà lẹ́yìn.
Ọba tó ti wà lẹ́yìn rẹ̀ bá ń bá ń kó máa padà lẹ́yìn rẹ̀ Mustard bọ́lá ó lè mú kí ìyá ó túbọ̀ máa pọ̀ sí i. Ọpẹ́ tó padà wá dàgbà ó ti kọ́ ọjọ́ mọ́ ṣe. Ọpẹ́ tó padà wá dọ̀gà ó ti kọ́ ọjọ́ mọ́ ṣe o. Ayé rẹ̀ kọ́ yẹn níyànjú fẹ́ni fẹ́ ráyé gbé. Ṣé téèyàn bá tẹ̀lé ẹ Mustard tọ̀hún máa ríwájú dé. Ọmọ Adélékè aláwọ̀ kì orígun ẹ lọ òṣùpá di mi lápòmù kó dọ́là kalẹ̀ làó má mi kàn má fòyà ayé àtúnyẹ ju bó ti ń bá a bọ̀ látẹ̀yìn. Bàbá Máyọ̀wá Mustard Films bàbá tì mí lẹ́yìn àti fèyí sára ojú olóore tí kì í wẹ̀yìn bó bá ti ṣe o bó bá ti ṣe ẹ ṣe àná làbí mọ̀ pé nìyàn tó ń ṣe fáyé nìyẹn. Jojúmọ́ lọ́ba òkè ń lò ẹ̀ fáwọn tó fẹ́ dolú promota tá gba ibi rẹ̀ máa jẹ́ ń tó láwọ́.
Ọba tó ti wà lẹ́yìn rẹ̀.
Àmín. Ọlọ́run máa padà lẹ́yìn tọ́líbù láéláé olóko bàbá bàbá Muhammadu ló jẹ́. Lóṣòdì náà wà ní àrẹ́nà àjẹpẹ́ ayé fún bàbá olóye. Ilé Olúyọ̀lé kan wọ́n wà níbẹ̀. Iná Lájí complex náà wà. Lágòdì gate níwájú ìdí. Òkè Jábọ́. ARF lápapọ̀ ò ní jábọ́. Gbogbo olólùfẹ́ mi pátá. Aláàjì Akimu Ajayi. Ajíkúnlé Ọládẹ̀jọ fáìtà. Ajímọ̀sùn miẹlẹ́lẹ́. Ọba ní máa ṣàwọn ọ̀gá mi tájù. Alára kẹrin ìwánu mọ́. President ARF ẹ ṣe. Ájì Márùkù mi Mọ́fì. Coordinator ARF ẹ ṣe. Ájì Ridwan ọmọba. Alága Lagos mo dúpẹ́. Ájì Ridwan Ìlọrin. Alága ARF Ìlọrin. Mo fàmíra káwọn obìnrin pátá. Ẹ má kú ìfẹ́ mi ẹ ṣe. Ájì Sùláìmọ̀nà mi túkò. Ajábalíkìsù Adétóhùn.
Ayé wáyà wà náà wáyé sáyé ìyá láwání sí wa ní ìwọ tó náwá sí Nàìjíríà má jẹ́ ká sábà mọ̀ kí láwáyé fún un. Ayé wáyé ìyá wà náà wáyé ó tójú sí Nàìjíríà ó kí láwáyé fún un.
Ayé ń wáyé àwa náà wáyé, àwa náà wáyé, ayé ń wáyé àwa náà wáyé sáyé ìyá láwa ní tiwa ní ìwọ tó ń dá sí Nàìjíríà má jẹ́ ká sábà mọ̀ kí la wáyé fún o.
Ayé wáyé àwa náà wáyé ṣáyé ìyá láwa ní tiwa ní ìwọ tó dá wa sí Nàìjíríà má jẹ́ ká sábà mọ̀ kí la wáyé fún.
Àjàpọ̀nlé ìlú olókìkí ni wọ́n ti bí mi, ìlú ọlọ́lá, ìlú olóye, ìlú alárísìkí onímọ̀, ìlú ẹlẹ́sìn, ìlú ìfẹ́ ni, ìlú ọlọ́yàyà akónimọ̀ra. Gbogbo rẹ̀ màá lọ bá ṣe fún wa bí rárá da ẹkùn jèrè lójú rẹ̀ ní kọ́mọ ológìní dá tiẹ̀ kárí kó dá tiẹ̀ kárí mo fọwọ́ ẹgbẹ́.